Yín ní gbogbo ọjọ́ Wednesday lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Up IBEDC.
Ọpẹ́ o, wọ́n ti rí tí a fẹ́ lo aṣọ pọ̀ tó fẹ́ lò gẹ̀ẹ́gùn.
Èmi náà ṣe mo fẹ́ ṣe lórí laptop.
Ẹ má ti lọ, ẹ̀yin náà lọ ilé fẹ́ lọ lọ́ṣọ. Ẹ̀gbọ́n yín fẹ́ ṣiṣẹ́ lórí system. Ẹ dẹ̀ jẹ́wọ́ ní oṣù 3, ẹ wá ń complain pé náà dáa. Ẹ sọ̀rọ̀.
Láti iléeṣẹ́ wa IBEDC náà ti rán wa sí yín. Wọ́n ní ká máa bá gbogbo ẹ̀yin oníbàárà wa sọ̀rọ̀ lójúlé dójúlé wípé ẹ jẹ́ ká sanwó iná tá a jẹ. A mọ̀ wípé iná tá à ń fún yín kò pọ̀ tó bó ṣe yẹ kó rí, àmọ́ tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ jẹ lá fún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti lè ra iná bí táwa náà ti ń ra iná, ká tún tún àwọn irinṣẹ́ wa ṣe.
Kì í ṣe fault wa bá a san. Ṣé lè tapa lọ sọ́fíìsì wọn tá a máa pẹ́ ń bẹ̀?
Ẹ má yọra yín lẹ́nu, kò sí pẹ́ lọ́n tò sí iléeṣẹ́ wa mọ́ láti sanwó. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ lè sanwó lórí website IBEDC website, ẹ sanwó ńbẹ̀. Even lórí USSD yín, ẹ sanwó ńbẹ̀.
Jẹ́ kí n lọ mú bill wá kẹ́ẹ̀dẹ̀ sánsìn.
Lóní kíákíá ni ẹ lọ fún wa, kódà orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni mo ti máa sanwó.
Mo fẹ́ kẹ́yìn náà jẹ́ ambassador iléeṣẹ́ wa, ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri. Ìyá olóbìnrin lé mo ń pẹ́nu ti yín mú bọ̀dọ̀ òyìnbó, Uncle Chukwudi, tell others wípé kàn sanwó náà. Ẹ ṣé.
How can we be encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God sef, it's always very difficult.
But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better. That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now now? Ah, yes, now. You pay now. Use the money. Can I pay tomorrow? Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Good afternoon, dear viewers, and you are welcome to Osun State Broadcasting Corporation, 113 on StarTime, 542 on Free TV. It is another pleasant time on your darling program, IBEDC Light Up. Yes, it is sponsored by IBEDC. And at this time, every Wednesday, you just have the pleasure to join us to know more about what is going on with our light and with our electricity. All you have to know about payment and how to pay. Yes, you just have to pay for the light you use, and the one you are going to use, you need to pay for it. And this afternoon we have our guest in the house. So also my partner is here, and he has paid. Don't forget. It seems James too has paid. James, have you paid? Yes. Okay. Deji, how are you?
Ó ṣe ń gba bill, ó ṣe fẹ́ gba bill ní kò tí.
Okay, he's not using the prepaid. Postpaid.
Ẹ mo kí gbogbo àwọn èèyàn wa tẹ́ wò wá nílé pé ẹ káàbọ̀ sórí ètò Ìmọ́lẹ̀dé, eléyìí tí àjọ IBEDC tí wọ́n sanwó fún, ibi tá a ti máa ń gbádùn ara wa lọ́sọ̀ọ̀sẹ̀ nípa kíni, kí ló yẹ ká ṣe, ìgbésẹ̀ tó yẹ ká gbé. Lónìí, ètò lórí pé Jóyè àsanwó ná, bó o là á ti san, ọ̀nà wo là á gbé gbà tí owó wa ò ní bọ́ sí igbó àtù tí ó lọ sáyé ibi tó yẹ kó lọ. Gbogbo ilé ní tí a jọ gbé yẹ̀wò lọ́sàn-án òní. Nígbà tí wọ́n sọ fún yín pé àlejò wa kì í ṣe àlejò mọ́.
She has become àlejò.
Àlejò wa.
She was not here last week as a presenter, as a 2 weeks ago.
Ok, wọn ò Láti ṣe ní àlàáfíà bọ̀.
That is it. So she's now
So wọ́n wà lórí ètò lónìí, wọ́n gún régé bí ìdodo ẹ̀fọn ní mọ́.
Ó kọjá. It's beyond there. Kíkẹ́ lọ́mọ owó ẹ̀yẹ safety as senior communication officer, Osun region. She is the senior communication officer in Osun region. I like your smile.
Thank you.
Let it be for the viewers at home.
Good afternoon, everyone. I want to say good afternoon to all our viewers and our audience. Hope you're paying your bills and hope you're not tampering with your meter.
I think.
Ẹ gbọ́ béèrè tẹ́ béèrè wọn.
What have you paid?
Hope you are paying and you have not tampering with your meter.
It's a crucial, crucial one.
Voice ẹ tiẹ̀ fi gbé wọlé yẹn gan tó ó dùn mọ́yàn Láti gbọ́.
Pleasant one. That's why I say Pleasant afternoon to our dear viewers. Because what we are going to talk about this afternoon is something that has to do with every one of us. Because some of us have been thinking that electricity should be dividend of democracy.
Tọ́ ọtí ọ̀fẹ́ ẹ̀dá gọ́gọ́ ẹ̀rọ.
Payments.
That sounds interesting, kind of.
Why should we pay?
Sound interesting.
It's important for all the customers to pay for the energy they have consumed or they are going to consume. Yeah, so, anyway, the case may be, because we have different kind of customers. We have those who are using prepaid meters, and we have those who are using postpaid meters, and we have residential customers, commercial customers, and industrial customers. So that makes us to understand that this energy that we are making use of, it's being bought from the generation company of Nigeria. We have like 21 gencos in Nigeria, which they generate the electricity that we are using. And once they move it down to the NCC through to TCN, so they distribute it to the 11 discos that we have in Nigeria, which IBEDC happens to be one of them. And in doing this, what is being done is that, like, our customers also have their meters in their premises. There is a meter as well at the TCN that's also monitoring the consumption of energy that we are churning out to our customers as well. So with that, at the end of the month, they give us our own invoice, which is our own bill to make payment. And where they expect us to get the money from is from the energy that we've sold to all our customers across board. So what it means is that if our customers don't make payment, we won't have the opportunity to pay for the energy we've bought to sell to our customers.
Customers.
That's number one. Secondly, we won't have the opportunity to actually get new equipment, conduct some repairs on our infrastructure, upgrade or operate all of this our infrastructure. So it's very important that our customers make payment. This will help us to actually operate to the optimum and serve our customers even much more better. So that is why it's very, very important. And as it is also, is their own responsibility to actually pay for what they are using. It's not more a social service, it's not a free charity service. Yes, it's business.
At least, okay, for those of us, most especially for those of us that are using postpaid, when are we expected to pay?
Okay. For those who are using postpaid bills, those ones are expected to pay, those customers are expected to pay on or before 16th of every month. Why it's so is that today is
Today's date is
10.
10.
So by next week.
So we're expecting that by now they should be making payment, especially when customers have received their bills. And even if you've not received your bills, for those who are having outstanding bills, outstanding, yes, you should know that, okay, I've already consumed energy last month.
Even if you are not having outstanding,
So, because the bill they are getting this month is for the last month consumption, which means that the bill we are bringing is even more than a month old. So we are expecting that they should be prepared to actually make their payment. So what it means is that on or before 16th of this September, we expect that our customers should have made their payments for the August consumption. So every customer is expected to have made their payments, and we've made it easier for them. You don't have to come to our office before you make your payment. So you can make your payment anywhere, because some people might say, "I don't have the opportunity, I'm busy."
Anywhere. Those channels that we can pay to.
Okay.
Analyze it.
We have different channels.
Okay.
For IBEDC, because we've actually studied our customers, we've actually engaged them and we know their lifestyle and all of that. And the way the world is revolving, we are also revolving to be at par with the international standard. That's why we already have our own app also, payment app that our customers can make payments into. We call it IBEDC Pay app, that our customers can download it. For those who are using Android phone, can download it via their Google Play Store. And for those who are using iPhone, can download it via App Store. So once they have it on their phone, like their bank app, they can make their payments anywhere. And the beautiful thing about it again is that it has a wallet where you can always save your money in it. So that when you want to make your payment, you just go to that wallet and make your payment via that wallet. So you don't have any problem with maybe network issue and all of that. You can make your payment via that. And whenever you want to do that, you can do that any time of the day, anywhere you are, once the network is very, very good. So other channels that we have as alternative channels are, we have iRecharge, we have QuickTeller, and we have buypower.ng that our customers can make payments through as well. And if they can come to our offices, they can come to our office to make payments, any of our offices near to them to make their payments, or through our POS agents that we have around, so they can make their payment, but to ensure that they have their receipt. And one beautiful thing about the app is that you can download your receipts. Maybe you're a postpaid customers or prepaid customers, you can use that app. It's for all the customers. So it's not as if I'm a postpaid customer, it's my bill, I can't make payments. All we need is your meter number. So you don't need to say, "Okay, I'm a postpaid customer, I can't pay" and all of that. You can pay on that app and get your receipt. The receipt is valid and it's yes.
Kejì.
Tọ́, ẹ káàbọ̀.
Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wò pé iná ọba, iná Ọba, iná ìjọba ni, ó sì gbọ́dọ̀ jẹ́ ara èrè jẹ ìjọba tiwantiwa.
That is ọba, ọba. That is
Yóò wá dàbí nǹkan ọ̀fẹ́. Yóò tá a bá sá ti débẹ̀, tá a sá gẹ̀rẹ́ sí ara, ká mọ̀ gbádùn rẹ̀ lọ. Ṣé ó yẹ káwọn èèyàn sanwó náà?
Ẹ mọ̀ pé kò sẹ́ni tí nǹkan ọ̀fẹ́ náà kì í mú. Kò sí bó ṣe lè wù kó ṣe tó.
Nǹkan ọ̀fẹ́ sì dáa.
Bẹ́ẹ̀ ni, ó máa ń dùn.
Ó máa ń dùn.
Torí à ṣiṣẹ́ fún.
Ẹ tí ẹ̀yin ò ṣiṣẹ́ fún.
Ó máa ń dùn.
Ó máa ń dùn.
Ṣùgbọ́n kí gbogbo ẹ̀ náà kó lè jọra wọn. Ẹ mọ̀ pé kò sí béèyàn ṣe lè ṣe. Tá a bá ṣiṣẹ́, àbá tajà, wọ́n á ní ká sanwó orí. So gbogbo nǹkan náà kò sí bó ṣe lè ṣe tó, kì í ṣe pé ọ̀fẹ́ náà ni gbogbo ẹ̀. Nǹkan kan ló wà tó fi ń pèlò ẹ̀ tí nǹkan yẹn fi ń jẹ́ nǹkan tó ń jẹ́. Òun ni ọ̀rọ̀ iná náà ṣe jẹ́. Fún àpẹẹrẹ báyìí, iná tá ń tà yìí, àwa náà àwọn kan ló ń pèlò ẹ̀ tí wọ́n ń ṣe ìpèsè ẹ̀. Ó jẹ́ pé nǹkan kan náà mú pọ̀, àwọn irinṣẹ́ kan ni wọ́n ń lò tí wọ́n fi ń ṣe, àwọn kan ló dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ náà.
Tí wọ́n gbowó, àwọn
Bẹ́ẹ̀ ni, àwọn náà á gbowó. Àwọn irinṣẹ́ tí wọ́n ń lò yìí náà, tí ó bá ṣe ń jẹ́ pé nǹkan ṣe ń dàgbà sí, àwọn náà fẹ́ máa ṣe, máa tún ṣe, wọ́n á tún máa ra tuntun sí, máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
láti ṣàtúnṣe.
Gbogbo àwọn èròjà tó ń lò náà, wọ́n á máa need àwọn èròjà yẹn láti ṣiṣẹ́ lé lórí. Òun ló fi dàbí wípé tí a bá ti ń gba owó lọ́wọ́ àwọn oníbàárà wa, owó tá a bá gbà lọ́wọ́ wọn, òun la fi ń sanwó iná tí a rà yìí. Torí àwa náà ń rà ní, owó ni, kì í ṣe ọ̀fẹ́. Ibi tá a dẹ̀ ti ń ra yìí, bí àwọn oníbàárà wa ṣe ń gba bíìlì wọn, làwa náà ń gba bíìlì. Bí wọ́n ṣe ní mítà ńlé wọn, làwa náà ní mítà ní TCN, ní Transmission Company of Nigeria.
Tó náà ń ka tẹ́yìn Gbà tẹ́ lò.
Ó ń ka àwọn iye nǹkan tá à ń lò. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ilé iṣẹ́. Tó bá dẹ̀ ti di parí oṣù, la máa ní, ó yẹ gba bíìlì yín o, oye iná tí ẹ tà síta lélẹ̀, ẹ mú owó ẹ̀ wá. Ibi tán dẹ̀ ti nírètí pé ká ti rówó ẹ̀ ní pé àwọn ti nírètí pé a ta ọjà yẹn ni.
Kì í ṣe pé a gbọ́dọ̀ mú owó wọlé. So owó tá a bá mú wọlé yẹn, òun ni a máa fi sanwó ọjà tí a ti ta síta. Eléyìí á lè fún wa ní àǹfààní àti lè tún máa rí ọjà míì rà lọ́wọ́ àwọn tá a bá dòwò pọ̀. Eléyìí tó tún dàbí ẹ̀, òun ni pé ara owó yìí náà láti máa máa rí owó láti lè máa fi tú àwọn irinṣẹ́ iná tí à ń lò, tá a fi ẹ mọ̀ pé iná bó ṣe ń bọ̀ yẹn, ó níbi tó yẹ kó gbà, ó níbi tó yẹ kó dé sí. Kì í ṣe pé kàn máa rìn lórí òfurufú tó máa débẹ̀. Àwọn irinṣẹ́ kan náà ló wà tí wọ́n ń ṣe gbogbo nǹkan yìí, tó jẹ́ pé àwa náà a ní láti máa rí pé wọ́n wà ní déédéé, wọ́n wà ní àlàáfíà, tó jẹ́ pé wọ́n á lè ṣiṣẹ́ yẹn tí ò ní di pé àwa dáwọ́lẹ̀, tí ò ní wúlò kankan, tá a sọ gbogbo ìlú
sókùnkùn. Tó bá dáwọ́lẹ̀, àwọn èèyàn lè sanwó, wọ́n lè rà míì fún yín.
Ah, irọ́, kò ń ṣẹ̀tọ́ àwọn oníbàárà wa kó máa ra àwọn irinṣẹ́ yẹn. Tó bá jẹ́ wípé wọ́n ń san owó wọn bó ṣe yẹ àti bó ṣe tọ́, kò ní sí nǹkan tó fẹ́ fà á fún àwọn oníbàárà wa kó máa ní pé àwọn fẹ́ máa bá wa máa ra àwọn nǹkan yìí, nítorí kì í ṣe ẹ̀tọ́ wọn.
Ó dáa.
Àti wípé tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ṣẹlẹ̀ gan lọ́dọ̀ wọn náà, ẹ̀tọ́ wọn ní láti fi tó wa létí. Tí àwa bá ní kinní yẹn, à á lè pèsè ẹ̀ fún wọn láì gbà wọ́n lákòókò, tí ò dẹ̀ ní ná wọn ní nǹkan kan.
tí ò dẹ̀ ní ná wọn
Ọ̀fẹ́ ni, kì í ṣe pọ́n ṣẹ̀ máa sanwó fún. So ó ra owó tó ń san fún iná yìí ló yẹ ká ti máa rí owó láti lè máa fi pèsè àwọn irinṣẹ́ yìí.
Ọ̀rọ̀ ọjọ́ míì nu, àbúrò ẹni tó lóun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì nu. Ní ìsìn báyìí, tá a bá tiẹ̀ wá ní wọ́n fẹ́ sanwó náà, àwọn tí wọ́n ń lo iná kan tó sanwó, ìgbà wo ló yẹ kán sanwó? Àwọn kan náà tún wà, àwọn tí wọ́n tiẹ̀ máa ń ra káàdì, tí wọ́n máa ń ra káàdì sórí iná náà, ìgbà wo ló yẹ kán máa rà kó tó di pé ẹyẹ ń kọrin sí wọn létí? Tẹ́yẹ bá ti ń kọrin, kí ni àbájáde tó máa mú wá?
Ṣe rí àwọn mítà tá à ń sọ yìí, fún àwọn tó bá fẹ́ gba mítà ń sìn, wọ́n á rí pé a ní àwọn onímítà tó jẹ́ pé wọ́n tó bí 10 tí a bá dòwò pọ̀. Oríṣiríṣi dẹ̀ ní mítà àwọn náà. Àwọn mítà kan wà tó yẹ pé tán bá ti ń kọrin, ẹ bá ti ra iná lé lórí, á dákẹ́, á gbà. Ìmíì wà tẹ́ jẹ́ pé tẹ́ bá ti jẹ́ kí iná tán lórí ẹ̀ tán, tẹ́ bá ti kọrin, tẹ́ bá ti ra iná sí, kò ní gbà mọ́.
tó bá ti ń kọrin,
Ó dìgbà tá a bá ti wá ní a lọ ń gba tamper code, a lọ ń fi sí, á dẹ̀ máa gbà wá lákòókò, á ná wa nígbà tá a máa wà ní òkùnkùn ju bó ṣe yẹ lọ. Òun la ṣe máa ń rọ àwọn oníbàárà wa pé ìgbà tá a ti mọ, a ti dìgbà sígbà tá à ń ra iná wa, ẹ jẹ́ ká mọ̀ wípé mo yẹ̀ wò ìgbà wo ni ó ti fẹ́ máa wálẹ̀, ẹ jẹ́ kí n ra iná sí i. Tá a bá dẹ̀ ti fi sọ́kàn wa pé bóyá ó wà lára àkọọ́lẹ̀ mi pé lóṣooṣù oye tí mo fẹ́ máa rà sí lórí lélẹ̀, mi ì fẹ́ dúró dìgbà tó wá ń kọrin kí n tó máa bá mi, àwa náà la máa lò ó. Torí tí a bá tanná àbí tá a plug nǹkan kan, iná yẹn ò ní kúrò ńbẹ̀, orí ẹ̀ náà ló máa wà. So òun ló fi máa ń dá wípé ẹ jẹ́ ká máa raná sórí mítà wa, ká má dúró dìgbà tí, bẹ́ẹ̀ ni, kó má wá káàkiri kó tó wá di pé
wọ sáré Àwọn tí wọ́n máa ń lo iná ká tó sanwó.
Àwọn tí wọ́n máa ń lo iná kan tó sanwó, àwọn tó jẹ́ pé wọ́n ń gba bill.
Bíìlì.
Àwọn yẹn, a máa ń wò pé ní ọjọ́ 16 oṣooṣù àbí kó tó di ọjọ́ 16 oṣù yẹn láti máa ń nírètí pé kí wọ́n sanwó bíìlì wọn. Ìdí rèé.
Oṣù ò tí ì parí.
Iná tí a ní pé kí wọ́n sanwó ẹ̀ yìí, iná tó ti lò lóṣù tó kọjá ni. Ó dẹ̀ ti kọjá, ó ti ju oṣù kan lọ tí wọ́n ti lò náà.
Lò tán kó tó sanwó.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé a fún wọn kí wọ́n lò láwìn, kí wọ́n sanwó nígbà tó bá yá.
Wọ́n ń jẹ ẹlẹ́dẹ̀ yùngbà yùngbà. James, ìgbà tí ẹ bá fẹ́ sanwó, kó má di tìkọ̀tìkọ̀.
Bẹ́ẹ̀ ni, òun ni a fi máa ń sọ pé tí ó bá ti ń di pé a ti ń gba bíìlì wa níbẹ̀rẹ̀ oṣù kejì, ẹ jẹ́ ká tètè máa sanwó wa, kó má di pé lẹ́yìn ọjọ́ 16 wọ́n wá di pé wọ́n fẹ́ jáná wa. Àti pé àwọn tó yẹ pọ́n ti jẹ gbèsè sílẹ̀ náà, àwọn náà ó yẹ kó ti mọ̀ pà, mo jẹ gbèsè o, ẹ jẹ́ kí n san owó orí bíìlì mi, kó má di pé gbọ́nmi sí omi ò tó láàárín èmi àti àwọn tí wọ́n fẹ́ wá gba owó iná.
lórí ẹ̀,
Àti pé a ti tún jẹ́ kó rọrùn bí mo ṣe sọ ní èdè Gẹ̀ẹ́sì pé àti sanwó ó ti rọrùn, kò síbi tá a bá wà.
Lọ́nà wo? Ẹlòmíì nísìnyí ó fẹ́ san ₦2,000, ṣùgbọ́n yóò kórópè àti ọ̀kadà tí yóò gbé lọ gbé bọ̀ yóò tún gba 1,000.
Àwa náà gẹ́gẹ́
Ọgbó làwọn èèyàn lè sanwó sí tó lè rọrùn?
Gẹ́gẹ́ bí ilé-iṣẹ́, àwa náà a ti gbé gbogbo ẹ̀ wò, torí àwa náà máa ń ṣe ìpàdé pẹ̀lú àwọn oníbàárà wa, tó jẹ́ pé gbogbo nǹkan tá a bá gbọ́ lẹ́nu wọn náà la máa padà lọ gbé yẹ̀wò, tá a tún wò pé báwo ló ṣe yẹ ká ṣe ṣe tó máa rọrùn fún gbogbo àwọn oníbàárà wa. Òun la ṣe jẹ́ kó rọrùn fún wọn pé kò dìgbà tó bá wá sí ilé-iṣẹ́ wa kó tó lè rí owó san.
Torí a mọ̀ pé oníkálukú ló wà tó máa jẹ káàkiri, bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́ ẹ lọ fún ní bill. Tẹ́ ẹ gba bill, kò dandan káwọn náà wá sí iléeṣẹ́ yín.
Kò di dandan kán wá lè ṣe wa o.
Kò dandan ká kówó fún yàn.
Kò di dandan kán kówó fún, àti ẹ̀ kì í fẹ́ káwọn èèyàn kówó fún yàn mọ́ báyìí, nítorí a tún ti ń rí àwọn àfisùn kan pé mo kówó fún yàn, owó òde bẹ́ẹ̀, mo gba bill, kò sí pé wọ́n yọ owó yẹn ń bẹ̀.
Ilé òde lé.
Gbogbo nǹkan yìí, a fẹ́ kó máa rí bẹ́ẹ̀ mọ́. Òun la ṣe wá ní àti ní ojúkò tó jẹ́ pé àwọn oníbàárà wa lè sanwó sí.
Kí wá lẹ fẹ́ ṣe?
Ó dàbí ìgbà tí n bá wà ní ilé tó yẹ pé mo fẹ́ tẹ owó síyàn, mo lè ṣe lórí fóònù mi láì lọ ibi kankan.
Láì dé báńkì.
Bẹ́ẹ̀ náà la ṣe ṣe àti pèsè nǹkan tá à ń pè ní IBEDC Pay app tó jẹ́ pé àwọn oníbàárà wa lè lò, tó jẹ́ pé wọ́n lè download ẹ̀.
Pay app.
Àwọn tó ń lo Android, wọ́n lè download ẹ̀ lórí Google Play Store. Àwọn tó bá ń lo iPhone lè download ẹ̀ lórí App Store sórí fóònù wọn, tó dẹ̀ jẹ́ wípé ìgbàkúgbà tó bá fẹ́ ra iná, wọ́n lè rà. Irú àwọn tẹ́ ẹ sọ pé ní 2,000, wọ́n wò pé bóyá ó kéré, ó ṣe kinní kan, ó ní wallet tó jẹ́ pé lè máa fi owó pamọ́ síbẹ̀ díẹ̀díẹ̀ dìgbà tó jẹ́ pé tí owó yẹn bá kóra jọ, wọ́n lè fi sanwó láti inú wallet yẹn sí àpò IBEDC. Bọ́dẹ̀ ṣe ń sanwó wọlé yẹn, bẹ́ẹ̀ là ń rí lọ́dọ̀ wa. Kò ní sí pé owó mi ó kọsẹ̀ níbì kan, kò débì kan ni. Ẹni tó bá ní bill, ó rọrùn fún wọn. Receipt tó bá dẹ̀ generate fún wọn náà pẹ̀lú, ó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ wa. Kò sí pé ẹ ọmọ receipt wa kò dọ́dọ̀ mi àbí kò wúlò tó ṣe gbà.
Ó dàbí nǹkan sọ gbogbo ẹ̀ ní ẹnu kan, gbogbo ẹ̀ ti rọrùn. Wọ́n lè raná fún yàn, mo lè raná fún yàn lẹ́kọ̀ọ́ láti bí.
Ẹ lè raná fún yàn lẹ́kọ̀ọ́ láti bí, bẹ́ẹ̀ ni.
IBEDC made this easy.
Kódà ó ti lọ rọrùn jù.
Payment easier. Okay, let's do it this way. You made mention of something during the Yoruba section that the prepaid, the users of the prepaid, there is another way to do it, because some of us were thinking that, well, if I have money, I load. If I don't have, let it continue to sing.
No, if you allow it to continue to sing, it's that means there is a little unit. Probably the time you bought your unit on it last was on, let's say, 9 units. So when it gets to that 9 units, it starts reminding you that I'm getting exhausted.
I want you to talk about it.
Yes.
How dangerous.
What I'm You don't have to wait for it to get exhausted, so get to 00 before you load on it, because we have different kinds of meters.
Exhausted Okay.
So if you now wait, some meters will have to require tamper code before you can actually vend on it again. So it's better for our customers, once it alerts you, or you already know this time of the month I should buy my own token on it, please let us do it.
Okay. Should in case you have any complaint, where do we direct
The customer care unit is where we are supposed to go to, though we have different channels, our online channels, but I prefer our customers to visit our customer care unit to actually lodge their complaints, because in all our business hubs, we have our customer care unit. You can go there, visit the place, let them know what your complaints are, and they will direct you to the exact place you
As we are doing that, you can complain now if you have any, you discover any fault. You
Yes, fault as well. Or if it's fault, I will advise you go to the IBEDC office that is near to us.
Okay.
So that there will be a documentation of the area and all of that. And if you're calling in, it's better you give us the specific area, the name of the area, so that we will know the people to call, the team to call and designate to that kind of fault clearing.
Okay, before Deji comes in, that's a complaint we are talking about. What kind of a complaint can we make? Because some of us customers, we are very terrible. Hello, the bulb in our sitting room, the bulb in our sitting room
Bọ́ọ̀bù mi ṣẹ́jú, ó ti kú.
Okay. If you have any complaint, like maybe your meter is faulty, because some of our customers, after installing their meters and they have any issue, they start calling the installer. It's wrong. The installer has finished with their problem, with their issue. Let just go to the customer care office. They'll direct you to the meter standard office. So if you're having any issue with your bill, go to the customer care. If you're having any issue that has to do with the maybe customer and staff issue, because we can't write that off. It happens. Maybe you have some face off and all of that. Visit the customer care. They will direct you to the business manager. So it's very, very important.
Gbogbo ohun tẹ́ ẹ sọ yìí pé kinní kan wà tí mo fẹ́ sọ, nǹkan rú mi lójú, kinní yìí ṣe báyìí, dípò tá a ṣe wá máa rálẹ̀ mọ́, kí ló yẹ ká ṣe, àwọn ibo ló yẹ ká lọ, ta ló yẹ ká sọ fún?
Tí a bá ní ìpèníjà bí nǹkan kan, àríwísí kan, a máa ń rọ àwọn oníbàárà wa kó lọ sí àwọn customer care office wa tó bá wà lágbègbè wa. Fún àpẹẹrẹ, ní Òṣogbo, wọ́n wà ní Station Road ní opposite First Bank. Ní Ìkìrun, wọ́n wà ní Station Road ńbẹ̀ náà. Ní Ìlàgèrè ní Ilé Ifẹ̀, wọ́n wà ńbẹ̀.
Ní Ẹdẹ, a wà lókè Gádà. Ní Iléṣà, opposite Nikki Choice ní Ìsòkun ní ọ́fíìsì wa wà. Tó bá dé customer care wa, bóyá bill mi o kò tẹ́ mi lọ́rùn ni o, mo fẹ́ gba mítà ni o, mítà mi ṣe bákan ni o, tamper code ni o, ẹ lọ customer care.
Olóògùn náà kò wọlé.
Tó bá jẹ́ wípé bóyá iná ilé mi kò tàn, àbí iná tàn ládùúgbò wa, iná ọ̀dọ̀ wa ò tàn, àbí òpó wó, gbogbo nǹkan ṣe, ẹ lọ sí àwọn ọ́fíìsì wa tó wà lágbègbè yín, kẹ́ fi tó wọn létí, ẹ lè ṣe àkọọ́lẹ̀, à lè mọ ẹni tẹ́ sọ fún bẹ́ẹ̀ láti mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Lágbègbè. Àwọn mọ̀
We have to go now.
Oya.
But before we go, we were expecting energy expected 66.4.1, but we received 55.3.
Three, yes. That shows that it depends on what is generated and what we received. Actually, on the average, that's what we are supposed to get. That's 61.5, but we got 55.3, which is actually low. But even despite that fact, we expect that. That's why we are appealing to our customers to make payment for what they've used. This will encourage the generation to actually generate more.
Ní Yorùbá, etí àwọn olójú móhùnmáwòrán yìí, a rí i pé ìpínlẹ̀ Ọ̀ṣun À ń retí 61, ṣùgbọ́n tá a rí 66 ó dín belenja la rí.
À ń retí.
Kí ni tẹ́ ẹ fẹ́ sọ fún wa?
Nǹkan tá a fẹ́ sọ fáwọn oníbàárà wa ni pé bá ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ á sanwó nǹkan tá a lò.
Àti mọ̀ràn fáwọn èèyàn wa.
Ìwọ̀nba ilé tá a lò yẹn, tá a bá sanwó fún un, a rí pé nǹkan tá à ń retí òun kọ́ la gbà.
Kọ́ la gbà.
Àwọn nǹkan kan kùdìẹ̀kudiẹ tó lè fà á, òun náà ni ara ọ̀rọ̀ owó iná, torí ibi tá à ń sanwó sí, tí wọn ò bá rí owó láti fi pèlò nǹkan tó yẹ kán fi fún wa, á fa ìfàsẹ́yìn.
Àwọn tó mówó délé nìyẹn oyin.
Bẹ́ẹ̀ ni, àmọ́ àwa fẹ́ kí ó jẹ́ pé à ń rí sí i, ká lè máa gbádùn iná yìí sí náà, ká náà lè máa nu orí àwọn oníbàárà wa náà máa wú láti lè máa sanwó náà.
Kán lè wú.
And so on this note, we just have to make sure that we pay our bill as at when due. Even kó tó due gan.
Ká tètè san.
Yes.
Irú ní mítà kó tó di pé yẹn ń kọrin, kó mọ̀ wọ tamper code, ọ̀tún mọ̀ sẹ̀ gọ̀kadà kiri, ẹ̀jẹ̀ àsanwó wa kíákíá.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a sì ń lò tán ká tó sanwó náà, kó kí gbèsè ó mọ̀ bá kó mọ̀ di aláàrú tó lóò gàjà gbọ́ ba létí, yóò jẹ gbèsè kún gbèsè ni, kó bá jẹ gbèsè kún gbèsè. Gbogbo owó náà tá a bá lò, ẹ̀jẹ̀ á tètè máa san.
So special thanks to Kikelomo Owóẹ̀yẹ, Senior Communication Officer, Osun Region, on the payment and the channels to pay to. We know that. In fact, it has become so.
Ó ti rọrùn pa.
That is it.
Nínú yàrá mi máa ti jókòó.
That is it.
Adé sanwó.
Thank you very much.
Ẹ ṣé púpọ̀ o.
Yes.
Next week, Deji.
Ẹ á tún wọn retí àlejò wa. Tó ibi láti sẹnu ní déédéé síbí, kó mọ́ bá di gbàás gbòós lẹ́nu. Tó ọjọ́ 8 á fi ayọ̀ á fi pàdé. Ẹ sanwó náà tá a lò.
Ìmọ́lẹ̀ dé, IBEDC Light Up, Ìmọ́lẹ̀ dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Up IBEDC.
Ọpẹ́ o, wọ́n ti retí ẹ fẹ́ lo aṣọ pọ̀ tó fẹ́ lò gẹ̀ẹ́gùn.
Èmi náà ń ṣe mo fẹ́ ṣe lórí laptop.
Ẹ má ti lọ, ẹ̀yin lẹ́ẹ̀ lọ ilé, fẹ́ lọ lọ́ṣọ. Ẹ̀gbọ́n yín fẹ́ ṣiṣẹ́ lórí system, ẹ dẹ̀ jẹ́wọ́ ní oṣù 3, ẹ wá ń complain pé náà dáa. Ẹ sọ̀rọ̀.
Láti iléeṣẹ́ wa IBEDC náà ti rán wa sí yín. Wọ́n ní ká máa bá gbogbo ẹ̀yin oníbàárà wa sọ̀rọ̀ lójúlé dójúlé wípé ẹ jẹ́ ká sanwó iná tá a jẹ. A mọ̀ wípé iná tá à ń fún yín kò pọ̀ tó bó ṣe yẹ kó rí, àmọ́ tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ jẹ lá fún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti lè ra iná bí táwa náà ti ń ra iná, ká tún tún àwọn irinṣẹ́ wa ṣe.
Kì í ṣe fault wa bá a san. Ṣé lè ta bá lọ sọ́fíìsì wọn tá a máa pẹ́ ń bẹ̀?
Ẹ má yọra yín lẹ́nu, kò sí pẹ́ lọ́n tò sí iléeṣẹ́ wa mọ́ láti sanwó. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ lè sanwó lórí website IBEDC website, ẹ sanwó mbẹ̀. Even lórí USSD yín, ẹ sanwó mbẹ̀.
Ṣé kí n lọ mú bill wá kẹ́ẹ̀dẹ̀ sánsìn?
Ah,
Lóní kíákíá ni ẹ lọ mú wa. Kódà orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni mo ti máa sanwó.
Mo fẹ́ kẹ́yìn náà jẹ́ ambassador ilé iṣẹ́ wa. Ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri. Ìyá olóbìnrin mo nǹkan ẹnu ti yín ní bọ̀dọ̀ òyìnbó, Uncle Chukwudi, tell others wípé kàn sanwó tán. Ẹ ṣé.
How can we be encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God sef, it's always very difficult.
But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better. That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now now? Ah, yes, now. You pay now.
Use the money. Can I pay tomorrow?
Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC.